Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tekbir.
Allahu Akbar.
Ẹ jẹ́ a gbọ́dọ̀ tóbi dáadáa. Tekbir.
Allahu Akbar.
Ẹ jẹ́ a gbọ́dọ̀ tóbi dáadáa. Torí pé wọ́n mọ rírì ipa tí bàbá wa olóògbé Prince Abdul-Jabbar Bọ́lá Ajíbọ́lá tí wọ́n ti kó nínú ètò òfin ni o àti ní gbogbo àgbáyé. Wọ́n fi ìgbà kan rí jẹ́ Justice of the World Hague, that's the World Court in The Hague. Àti a bá rí àwọn tí wọ́n dé ipò ńlá yẹn, a rí pé àwọn àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ amòfin òun náà ni wọ́n. Lábẹ́ bẹ́ẹ̀, a tún kí bàbá wa, ìgbà kan rí ni wọ́n ti jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ náà ni a kí màmá wa tó jẹ́ pé àwọn ni igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn lọ́wọ́ lọ́wọ́ báyìí, Her Excellency Engineer Noimot Sa.
Bismillah. Wa ala millati Ibrahim.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùn.